Gbọ́ èyí tí ń ṣẹlẹ̀ nínú gbàtà wà yìí nù. Wọ́n ní wọ Ibrahim bùnú Adìyàmá, à ń pe Ọlọ́run, à ń bẹ̀ òun ló ní ká bẹ̀ òun, òun ó sì máa dáhùn. Àwa ń bẹ̀, kò dáhùn mọ́, kò gbàdúrà mọ́, a ṣe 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 ṣe, kò gbọ́. Wọ́n ní kí ló dé? Ó ní kò lè gbọ́ o. Ó ní torí pé ẹ̀mí yíhun ìka mẹ́wàá
فتكبي أسرة أشياء.
ó ti jẹ́ kọ́kàn yín ó kú, ọkàn yín ti kú.
عرفتم الله ولم تؤدوا حقه.
Ẹ̀mọ̀ fọlọ́ ń bẹ lóòótọ́, kò sẹ́ni tí wọ́n rẹ̀ sí wá sí èyí fún àmì ẹ̀fọ́lọ́hún níwọ̀ rẹ̀ àkọ́kọ́ nù.
وقرأتم القرآن ولم تعملوا به.
Ẹ̀ ń kàlù Kùránì, àmì ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
وزعمتم حب نبيكم وتركتم سنته.
Ẹlẹ́ẹ̀kẹ́ nábì, ẹ̀ ṣe súnà nábì. Ẹlẹ́kẹ̀rin kọ́.
وقلتم إن الشيطان لكم عدو.
Ẹ̀ ń sọ pé Sàtánì ọ̀tá yín ni, ọ̀dà Sàtánì náà lẹ́tún ta fàáṣì, àtàní lẹ́ ń bá ṣe ń gbogbo ìgbà àti kọ̀kọ̀ àti gbangba. Ọlẹ́lẹ́kẹ̀rin bẹ́ẹ̀ ni ẹ.
وقلتم إنكم مشتاقون إلى الجنة ولم تعملوا لها.
Ẹlẹ́karùn-ún. Gbogbo yín lẹ́ ń jẹ́ àlìjẹ́nà, àmì ẹ̀ ṣiṣẹ́ àlìjẹ́nà.
وقلتم إنكم تخافون النار
Gbogbo yín náà sọ pé ń bẹ̀rù náà pé kọ́lá ọmọ fún yín wọ náà.
ولم تهربوا منها.
Ẹ̀ sì jáná wọ̀ lógun, iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ náà ni.
وقلتم إن الموت حق ولم تستعدوا له.
Gbogbo yín lẹ́ sọ pé ẹ mọ̀ pé kú ń bẹ lóòótọ́, àmọ́ ẹ̀ palẹ̀mọ́ fún kú, èèyàn á palẹ̀mọ́ fún kú ni. Tó o bá ti mọ̀ pé kú wà, ó kú. Ọ wà á palẹ̀mọ́ fún kú, ọ̀tọ̀lọ́jọ́ ni ọ lọ, kò sí tó lè fi kún.
الله.
Ìtìdáàdì ni yóò rọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run, ẹni bá ti mọ̀ fún ọlọ́dọ̀ Ọlọ́run yóò wá palẹ̀mọ́.
يوم الرحيل. واشتغلتم بعيوب الناس وتركتم عيوبكم.
Ojúmọ́ lẹ̀ sọ láì fi ọmọlàkejì láì fi tiẹ̀ sì ń bẹ lára rẹ̀ ó fi èsì.
وأكلتم نعم الله ولم تؤدوا شكرها.
Gbogbo ìgbàlẹ̀ ń jẹ ìdẹ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run kẹyìn ẹ̀ ń jẹ́ ìdẹ̀rọ̀ ẹ̀ fọpẹ́ lépa rẹ̀, ẹ̀ fọpẹ́ lépa ìdẹ̀rọ̀ Ọlọ́run.
ودفنتم موتاكم ولم تعتبروا به.
Ojoojúmọ́ ni wọ́n ń ti àwọn èèyàn bọlẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ń kú, ẹni tó ọmọ ń kú, ẹni tí ọmọ kú, ọ̀wá ṣe kọ̀ á ṣe wáàsí fún ọ, ikú ò ṣe wáàsí fún ọ, ikú gbọdọ̀ ṣe wáàsí fún yàn pé tí ẹ ní òde.
فكيف يستجاب لكم؟
Báwo lẹ́ẹ̀ ti ṣàdúrà ṣàdúrà wà gbà.
الله.
Now ẹni bá ti mọ̀ yí pé ikú ń bẹ, kọ́ palẹ̀ mọ́dé kú o.